Tọba rẹ mi tẹni tẹmi ẹ bá di nǹkan mẹ́ta ní mẹ́mi ẹ̀dá di chẹ́ẹ̀kì ara rẹ. Ẹni tó bá rí tẹ̀mí rẹ bá di gan tí wọ́n wí fún tí ọ̀gbọ́ tẹ̀mí ẹ lé ó lé sùn lé.
Ẹni tó bá rí tẹ̀mí rẹ̀ di tó le gan, wò ó dáadáa, ó lé sùn lé.
Òun àtẹ̀sùn wọn jọ ń sùn, wọn jọ ń jí.
Òun àtẹ̀sù wọn jọ ń sùn, wọn jọ ń jí ni tẹ̀mí rẹ̀ fi lé bá ní.
Ẹnìkan wá bá mi jọ kan fún àwọn èèyàn kò yé wọn tó. Wọ́n wá déjọ́ lọ wọn, òun fẹ́ polówó ọjà nù. Tó o bá sì fẹ́ bá wọn gèfèrí ṣe àfikẹ́rì yóò pé eré yẹn gbọ́dọ̀ pé o, torí wọn máa gbọ́n èyí wọn ṣe wáyà sí mu kó lè di mùmíní, òun náà fẹ́ kọ̀ǹfìsì mi náà. Ọwọ́ dára Ànábì Ibrahima àti ọ̀rọ̀ Nàmúrúdù, wọ́n fẹ́ kọ̀ǹfìsì mi náà. Mo ní tí lọ́hùn jẹ́gẹ̀dẹ̀gẹ̀ yìí dànù, kò sí tó wá tí ò sínú Islam. Ah, ó ní kan bẹ tí agbára tíra yín wọ̀ ká mo ní sọ nǹkan náà fún mi tí n lè mú jáde fún ọ. Mo ló kọ Ọlọ́run àwa jogún ẹ̀ ni. Tọ́ba ní àti ọmọ yòókù Ọlọ́run kò bá lé mi.
Ọba rẹ̀ tí ọmọ rẹ̀ yorùbá Ọlọ́run kò bá lé ní.
Àbí kọ́ bá a kóró pé kò lè làwọn kọ́ pàtì kọ́ máa ṣe nǹkan mi.
Àbí kọ́ bá kọ́ pé kò lè làwọn kọ́ máa ṣe nǹkan míì.
Tọ́ ẹ pé ọgbó kọ Ọlọ́run lé. Tí dáhùn tí yẹn á pè tí dáhùn yọ mọ̀ pé ó kọ́ Ọlọ́run wà tí jẹ́ yàtọ̀ fún jágajàga. Wọ́n á ní kí nìkan náà tí a ní lọ́wọ́ lọ́nà ìlànà yìí tó rò pé tíra wa yóò lè ṣe. Ó ní etí tíra yóò lè ṣe wà, mo ní kí ni mo fẹ́ mọ̀ ní etí tíra wa ìkùránì wà yìí tí yóò lè ṣe sọ fún mi. Tọ́jọ́ pé ọ̀dọ́ yín láti lè wá rí tí wàá yóò lè ṣe. Ó lọ́dà òun lè kà sí yín nìyí wọ́n dàkún irú èyí tó fẹ́ ní sí mi wọ́n náà ni mo fẹ́. Ó ní sáà mọ̀ yí pé tíyàn bá wà pẹ̀lú sẹ́tẹ̀lẹ̀ gbé dání òní bẹ́ẹ̀ ni. Èèyàn lè gbé, èèyàn lè jẹ́ gbajúmọ̀ bẹ́ẹ̀ àfi kó lè sùn lé. Mo ní àà èso tí wọ́n sọ fún akọ́ta wa ni. Kágbélé òun yóò tó wá fún mi ní, òun yóò tó wá fún mi ní fèmù. Mo ní kódà kò jìnnà tó yìí hùn tó bá fẹ́ ní fèmù bí má gàfárà bí rọ̀bì.
وجعلني من المكرمين بما غفر لي ربي وجعلني من المكرمين.
Má gàfárà bí rọ̀bì ti tó.
Èyí tó máa
Wọ́n ti àgbà nílẹ̀ náà bá ti ń ṣe kíní wọn kíní máa ń bí fèmù. Ó ní tóun sọ fún yìí. Ó lẹ́yìn ilẹ̀ gbogbo ìmọ̀ni tí yọ lápẹ́ ti gbé lọrin pípọ̀ ni. Ó ní wàláhì òun mẹ́ni òun ṣe é fún. Ó ní láyà rẹ̀ fi máa ń dìdí kú di. Àmọ́ ní sọ náà fún mi yìí ní sọ. Ó ní ìlànà àwọn ẹni àwọn òní ní sọ fún mi, mo ní sọ. Ó ní wọ́n bá sọ fún yín hà lẹ́sẹ̀ òun ní sọ. Sọ́gbà tó sọ hà náà mo ti ṣe.
بما غفر لي ربي وجعلني من المكرمين.
Nígbà mo wá sí ha, ó ní kí lẹ́sìn ìwà rí.
Mo ti lẹ́sìn ha.
Ó ní kí lẹ́sìn ìwà rí. Ó ní ha, ó ní kí lẹ́sìn àgọ́ ha kí lẹ́sìn. Ẹlọ́run máa ń ròyìn àti ó ní lọ́jọ́ mi ni ó dí báwọn fa. Ó ní kò lè gbọ́. Ó ní kò lè gbọ́ kó sì lè gbà. Ó lè sùn bẹ̀ hánà wọn lọ́dọ̀ rẹ̀ tí jẹ́ tó mi. Ó sì ní nǹkan jàtìjàtì lọ́wọ́. Èso bá èṣù. Ẹni bá jẹ́ ẹ̀mí ò di, etí ò di, kò ní gbọ́ wá sí. Ẹ̀mí ò ní rọ̀.
Ẹ̀mí rẹ̀ ò ní rọ̀.
Ìmọ̀lẹ̀ kan ní débẹ̀. Mọ́mí ni Ọlọ́run ní ìmọ̀lẹ̀ máa wọnà kan rẹ̀. Ẹ̀rọ bá àwọn àgbàlagbà àwọn ẹni Ọlọ́run tí wọ́n bá gbọ́rọ̀ Ọlọ́run ẹnìkan ló sọ ni àbí wọ́n ti ra Kùránì ni wọ́n bẹ̀rù dígbà wọ́n fẹ́ kú lẹ́sẹ̀kẹsẹ̀ ni àyà wọn máa já wọn máa dàbí lójú.
Ìmọ̀lẹ̀ wọnú gbáyà wọn yóò wọnú ẹ̀mí wọn.
Ee jọmọ ẹrẹ ni wọn bàbá tó bí Ọlọ́run yá fi bàbá wa níjọ́ kan wọ́n darí àṣùbà wọ́n ti bá ti darí àṣùbà tí wọ́n ti ṣe náfìlà wọ́n bẹ̀rẹ̀ Kùránì wọ́n ti ra Kùránì ẹ̀kọ́ gbóná wọ́n sì mú láàárọ̀ àwọn alájà ọmọ mi wá sí tán wọ́n á gbẹ́kọ̀ lọ fún wa bá wọn bí tí wọ́n ń sunkún omi ojú wọn wá ń kán sálù Kùránì àbí wá já pé àbí wọ́n kẹ́ nìkan kú ni tó àwọn mi kí ó ṣe ronú bọ́sà máa lọ sọ alájà mọ́lẹ̀ alájì sunkún mi ò àbẹ́ nìkan kú ni alájì kí ló tún ṣe bàbá yín tí tún sunkún nìsín wọ́n á fi wọ́n lẹ̀ wọ́n jẹ́ wọn sunkún tán dáadáa. Alájà ni ẹ dẹ́rù bà wá, ẹ dá yàjá wa, ẹ dá yàjá wa àbí wọ́n lẹ́nìkan kò kú mọ́ tí la Kùránì wọ́n á bá débi ọ̀rọ̀ àwọn ẹni Ọlọ́run wọ́n á ní báwo làwọn oṣù adé ní Ọlọ́run báyìí.
إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون.
أولئك الذين أنعم الله عليهم من النبيين من ذرية آدم وممن حملنا مع نوح ومن ذرية إبراهيم وإسرائيل وممن هدينا واجتبينا إذا تتلى عليهم آيات الرحمن
خروا سجدا وبكيا. إنما المؤمنون
Ọlọ́run àwọn mùmínì òdodo, àwọn ẹni ire, àwọn ẹni Ọlọ́run.
الذين إذا ذكر الله وجلت قلوبهم.
Bí wọ́n bá gbọ́ wáàsí, wọ́n bá ń ṣe wáàsí fún wọn, àbáwọn náà wọ́n bọ̀rọ̀ débi wáàsí, àwọn bá débi àsìkè Ọlọ́run, ẹ̀mí wọ́n gbọ̀n pẹ̀pẹ̀.
وجلت قلوبهم.
Ẹ̀mí wọn ò ní di ọgbọ̀n ni, torí wọ́n ń sùn, wọ́n ń jí pẹ̀lú mọ́lẹ́ Ọlọ́run ọba ni.
وإذا تليت عليهم آياته.
Ìṣe àtúlẹ̀ àti àlẹ́ àyàtù ọ̀rẹ́ àbá kan wọ́n ti lọ́dọ̀ Ọlọ́run ya fi wọn. Wọ́n máa ń jà pẹ̀lú ẹnìkan. Wọ́n sọ Ọlọ́run òun kílèmù ẹ̀tọ́ tiẹ̀, ó ní òní tán. Bàbá bá lọ bá ń jọ náà. Bàbá ní àfà àfà àfà, ó ti kú olójọ́ náà, ti kú olójọ́ náà. Àwọn múmi ni Ọlọ́run ẹ̀mí wẹ́lẹ̀ ṣé èdè múmi níní tí wọ́n bá sọ́tọ̀ gbọ́. Àfà bá bẹ́ẹ̀ kọ́ àfà ní àjòkì pa àjòkì pa, Ọlọ́run kò fún ọ ládàá, ẹ̀mí tèmi náà ti rọ̀ mọ́ fẹ́ wọ́n dá sí ni. Àwọn múmi nínú.
إذا ذكر الله وجلت قلوبهم.
Ẹ̀mí wọn gbọ̀n, kò ní dìdì Ṣètánì.
وإذا تليت عليهم آياته زادتهم إيمانا.
Ọlọ́run gbogbo àgbà tí wọ́n máa ń gbọ́rọ̀ Ọlọ́run fún wa, ìmánì wọn, àgbàgbọ́ wọn máa ń lékún.
وعلى ربهم يتوكلون.
Ọlọ́run ọba làwọn gbára lé, wọn gbára lé sùn.
Ọlọ́run náà gbára lé.
Wọ́n gbára lé sùn o.
الذين يقيمون الصلاة مما رزقناهم ينفقون.
Ọlọ́run wa fi tẹ̀lé pa àwọn onímúmìnì, àwọn ni wọ́n bọ́ wá sí wá sí ó ṣe lára wọn, àwọn lẹ̀mí wọn máa ń gbọ̀n tí ó gbọ̀n rìrìrìrì.
الذين يقيمون الصلاة.
Ọlọ́run láwọn akírun ni, gbogbo ẹni tí ó bá kírun ẹ̀mí ẹ̀ lé ni. Ọlọ́run láwọn akírun lẹ̀mí wọn máa ń rọ̀, àwọn akírun lójú wọn ṣe é rí, àwọn akírun lára wọn máa ń rọ̀ fún mi àlùwàlá, omi àlùwàlá tí wọ́n ti gbogbo ara wọn máa ń rọ̀, ojú wọn ò ní rí kúkúrukú.
ومما رزقناهم ينفقون.
Àwọn tí ń sọ yìí làwọn tí wọ́n máa ń nánu tí wọ́n ní Fèmí Ọlọ́run ọba.
أولئك هم المؤمنون حقا.
Ọlọ́run tí ń wí ìwọ àwọn tí máa ń kírun déédéé tí wọ́n kì lásìkò rẹ̀ yìí tí wọ́n ò ní fi kan lẹ̀ kìkì mùmínì náà.
حقا.
Ọlọ́run ní mùmínì gidi nìyẹn.
لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم.
Ọlọ́run ní wọ́n ní dárájà.
درجات عند ربهم.
Wọ́n ní kò fẹ́sà lọ́dọ̀ ẹ̀mí Ọlọ́run.
ومغفرة.
Àforíjì ó sì máa jẹ́ tiwọn.
ورزق كريم.
Arísìkí yàní pé rísíkù kẹrin ló wà, arísìkí tó dápọn nínú ìmọ̀ Ọlọ́run ọba yín ṣe fún wọn. Mùmínì nìyẹn, Ọlọ́run láwọn mùmínì ìjọba ìdàrí kíámà.
في مقام أمين في جنات وعيون.
Ọ̀pọ̀ ní àmín ọ̀rọ̀ security lọ́ba débẹ̀, Ọlọ́run ibi tí wọ́n wà yóò secure, ibi tí wọ́n wọ̀ kan wọ́n balẹ̀, àwọn ò ní páyà, èrò ní bà wọ́n, ibo níbẹ̀.
في جنات وعيون.
Ọlọ́run nínú àlìjẹ́nà.
وعيون.
Jannati wà uyun. Uyun níbẹ̀ ni pé ibi tó bá tí bá tutù akérèmọdò ní uyun.
نهار.
Ìnáhà wọ́n wà ń bẹ̀ nínú àlìjẹ́nà tí wọ́n wà wà yẹn, àwọn omi kan tó máa lọ báyìí. Mọ̀tí kọ́lọ̀ ni wọ́n ti mí sí rẹ̀ tọ́ pé oyin tí wọ́n ń rí bẹ̀ gan ti tó wọn.
Ètò wa rí bẹ́ẹ̀ gan ti tó wọn ní ìgbádùn.
Kò lè jẹ́ kẹ́rù ọba wọn.
Kò lè jẹ́ kẹ́rù ó bà wọ́n.
Yín pé yín design yín dírẹ́sì bẹ̀ fún wọn kọjá là. Ọlọ́run ní nínú àlìjẹ́nà ń.
يلبسون من سندس واستبرق متقابلين.
Ọlọ́run nígbà tí yẹn bá wọ hòtẹ́ẹ̀lì, tí yẹn dé ní hòtẹ́ẹ̀lì tí wọ́n wá pèsè aṣọ kalẹ̀ fún, aṣọ yín wá pèsè aṣọ fún wọn, yín wọ̀ wọ́n láṣọ, yín ṣe wọ́n lọ́ṣọ ládìjẹ́ náà nínú àlìjẹ́ náà yẹn, ọ̀ṣọ́ tí ń ṣe wọ́n ní mí
سندس واستبرق.
Ìran aṣọ méjì ni ó wà ńbẹ̀, èyí tí ó fẹ́lẹ́ àti èyí tí ó tìkì. Àlẹ́ àrírí aṣọ àláàrí ẹni bá mùsùlùmí níjọ́ òun wọ́n ń paṣọ kan lásọ àláàrí tí wọ́n mọtí kọ́lọ̀ aṣọ ní kò tí wọ́n ń bẹ̀.
واستبرق. متقابلين.
Ọlọ́run ní wọ́n takọ bìlínà, àwọn ọmọ àlìjẹ́nà yà àwọn òní kẹ́yìn síra wọn, kọjú síra wọn ni. Àwọn aṣọ yìí tá a bá sì ka wọn, Ọlọ́run ní aka wọn, Ọlọ́run fi ń sọ bá a bá ti fẹ́ ká àwọn aṣọ ni wọ́n ti ka alẹ́ dì wọn. Mú takọ bìlínà, wọ́n wá fi bora wọn báyìí, wọ́n dojú ẹ̀ kóra wọn báyìí. Àwọn aṣọ tí wọ́n máa wọ̀, bẹ́ẹ̀ bá ti wọ̀ yìí tán, ẹ tún wọ̀ yẹ, ẹ gbọ́dọ̀ láàkì aṣọ, ẹ gbọ́dọ̀ láàkì nǹkankan.
كذلك وزوجناهم بحور عين.
Ọlọ́run ní wọ́n ti fún yín lásọ, ẹ ti wẹ̀, aṣọ tẹ́ fi change ní Bẹ́ẹ̀ bá wá chéǹjì tán, àwọn obìnrin ni.
زوجناهم بحور عين.
Wọ́n tún wá fún wa láwọn ìyàwó ẹlẹ́yin ju ẹgẹ́ ládìjẹ́ náà, ìyàwó tí wọ́n máa wà pẹ̀lú ẹ̀, tí wọ́n máa gbádùn. Sẹ́ni tọ́kàn rẹ̀ ò balẹ̀ yìí sùn tóbi.
Sẹ́ni tọ́kàn rẹ̀ ò balẹ̀ yìí sùn tóbi.
Ebi tọ́kàn wọn balẹ̀ dé ládìjẹ́ náà, yín tún kọ́ àwọn obìnrin ẹlẹ́yin ju ẹgẹ́, Ọlọ́run ní ìtún kò tí wọ́n.
يدعون فيها بكل فاكهة آمنين.
Ọlọ́run ní tún wá fún wa nọ́mbà reception.
يدعون فيها.
Intercall nìyẹn. Ọlọ́run ní ma tó ti gbé nọ́mbà tó ẹni tí tó bá tún wá wù
بكل فاكهة آمنين.
Ọlọ́run ẹ sápè yàdúrà náà bí àbíkú lè.
فاكهة آمنين.
Gbogbo ntọ́ bá wù yín jẹ, tó bá wù yín jẹ, ẹ pè tìfọ̀kànbalẹ̀ tìfọ̀kànbalẹ̀, wọ́n fi gbéra fún yín, kẹ́yìn náà tún jẹ́ tìfọ̀kànbalẹ̀ tìfọ̀kànbalẹ̀.
لا يذوقون فيها الموت إلا الموتة الأولى.
Ọlọ́run ní láyé ìgbà tẹ́ ń gbádùn, ẹ bá ti gbádùn débì kan, àyà yóò wá já pé kú wà. Bí èyí ta sọ pa Haruna Rasheed tí ń gbẹ̀sìn lọ, tí ń sọlá, ọwọ́ adé ẹ ó ní ẹ wọ́n ní kí ló dé, ó ní kú yìí náà ni bọ́lọ́lá ṣe gbádùn láyé tí ó wà wọlé rẹ̀ níjọ́ pé sóun ó sì jáde bí níjọ́ kan, wọ́n ó sì gbé òun kò bí ọlọ́lá tó bá ní má ní ni o.
Tó ní ìmọ̀ ní orò bẹ́ẹ̀.
Nígbà tí ò ní kú má ní o.
Òbí ò máa jẹ́ ìgbà tí ò ní kú.
Àbọ̀ wọnú mọ́tò àrà kan tó ṣẹ̀ṣẹ̀ rà á níjọ́ kan ẹ tí mọ́tò yóò wọ́n sì ní gùn mọ́, àbọ̀ ní private jet. Ọlọ́run ní gbogbo ọlá ayé mi, ọkàn yìí balẹ̀ lérí ẹ̀. Ẹ mọ̀ pé yọ tánjọ́ kan, ọkàn yìí balẹ̀ lérí ẹ̀. Ẹ mọ̀ pé ìkẹ́wọ̀n ó pin, ọkàn yìí balẹ̀ lérí ẹ̀. Ẹ mọ̀ pé wọ́n mú yín kó ń bẹ́ẹ̀. Ọlọ́run gbogbo ọlá èyí tẹ̀ ń lò lónìí.
لا يذوقون فيها الموت إلا الموتة الأولى.